Mohbad kú tán, sin Mohbad tán. Do you know all of them had a secret oath?
My people, hey hey, no be small thing o. Another shocking update still on justice for Mohbad. No justice, no peace o. No DNA, no peace. My people, person wey know Wunmi and Mohbad right from time, e don come out o. This man don come out come say a lot of shocking update. How Prime Boy and Mohbad take start and how Prime Boy and Mohbad take get girlfriends wey be say dem reveal to dem say make dem allow their girlfriend go, make dem face their life. But Mohbad in his own end no gree allow im own girlfriend go, but Prime Boy allow im girlfriend go, im concentrate with im life. But in Mohbad case, e no gree leave Wunmi o. This man said a lot of things, say even if they call am come out any day, anytime, im get a lot of evidence to tell the whole world, say e no dey fear anybody, say na wetin happen na im dey talk for inside this very update. Omo guys, no be small thing o. Hey, hey. Na so this man come take still reveal am for inside this very update wey una wan hear like this. So say on the day wey Mohbad kpai, say dem take secret oath. Hey, wonders, dem say e shall never end. Say dem take secret oath o. Make e no be like say na for my mouth una go hear wetin happen. Make una hear am live and direct as the man reveal so many shocking updates, how they take take the oath and wetin be the outcome of the oath. But before then, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you gala anytime wey we drop tori tori like this. To our returning subscribers, una own no go ever spoil o. Make una do well to share this video, make una share am, make people come use their ear, make dem use am hear wetin dey sup for inside this Mohbad case. Hey, na wow o. Secret oath don enter inside this matter. Hey, na wa, this matter e tie wrapper o. Make una gather, guys, make we watch this one live and direct as e dey hot. Let's go there.
Tí Mohbad lọ play, ṣé kí n gbé yín débì kan níbi tí Mohbad lọ play?
Wàhálà, mo ti ready, mo ti lọ sí bet.
Now ọjà spending, I mean ọjà Prime Boy, simply because ó bill ṣé ẹ rí Prime Boy pẹ̀lú Wùmí, ọmọra wọn gan, ọmọra wọn gan. Tí mo bá like Prime Boy fẹ́ lady kan as at that time tó yẹ pé ó close mọ́ Wùmí, so o Prime Boy ṣáà fi lady yẹn lẹ̀, but Mohbad ò lè fi lady yẹn lẹ̀. Even this Mohbad we are talking about, I am telling you, there was one time tí wọ́n wá ṣiṣẹ́ ní Àpápá, tó wá ṣe bóyá bí àwọn kan pàánù ní Àpápá, wọ́n ṣiṣẹ́ ní company kan gbà yẹn. I know them very well and I know but Mohbad, I know Mohbad very well. We are all together in VI. Ọ̀rọ̀ tí ìdójú ẹ̀ ni o. Èmi expect pé we are giving her long time kó sọ̀rọ̀, tá bá bí da kó tún come out again. That's where we are waiting, because ó dàbí pé àwọn ìdílé bàbá yẹn, wọn ò fi ọpọlọ sí lára. Ọpọlọ tí ò ní yẹn, àwa jẹ́ kó mọ̀. Everybody mọ̀ pé àwa mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ. Ẹ forget orin right from time immemorial. Everybody mọ̀. Ìyá Mohbad gan mọ̀, ìyá burúkú kan ni. So ó mọ̀. Ẹ rí i pé ọ̀rọ̀ ìyá Mohbad gan ta fúnra wọn. Tó bá sọ eléyìí, á sọ̀rọ̀ bí ẹni tí torí ẹ̀ ti dàrú, simply because gbogbo wọn ti gauge gbogbo wọn pé tá bá sọ̀rọ̀, wọn ti threaten wọn immediately tí issue yẹn ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n já yín sí nǹkan kan.
Ó yá, já wa.
Níjọ́ kẹrin, ìjọ́ kẹrin tí Mohbad kú tán, sí Mohbad tán. Do you know all of them had a secret oath?
We had that, we had that.
All of them had a secret oath. After the secret oath, they shared money.
Hey.
Now ọ̀rọ̀ wọn, that was when they now decide pé okay, kí àwọn kẹ́ni kọ̀ọ̀kan kú òbí. Wùmí sì kúrú, ó sì kú nínú ilé, àwọn kan lọ. So they were the one looking for people tó máa bẹ̀rẹ̀ sí máa bá wọn sọ àwọn ọ̀rọ̀.
Very Film record o.
So I'm waiting for those MFM team.
I'm doing that.
We are waiting for those MFM team tí wọ́n ní integrity. Ṣé yí pé if another example ni Baba Falana is very intelligent and has integrity. When he noticed about the case, he withdrew.
Àbí bẹ́ẹ̀ kọ́? This is a human rights lawyer tó lè wò pé ẹ ti trample upon the right of Wunmi, he withdrew. Now, secondly, Ọba Elegushi can never come out and he will never come out because nǹkan tó bá jẹ́ téèyàn, you can't throw it away. Tó bá ṣe máa jẹ́ náà ló máa jẹ́. What they were thinking ni pé tá a bá máa pariwo lọ fún bí oṣù 6, oṣù 7, everything will die down.
Eléyìí ò lè die down.
They will now take Wunmi out. They will now flee Wunmi out of Nigeria. Ṣé ẹ mọ̀ pé Liam wà kékeré? Èèyàn mélòó ló fẹ́ mọ̀ pé Liam nìyẹn tó bá dàgbà tán? Wọ́n á bá báàsì gbé wálé. We all knew Elegushi ò lè deny títí di tomorrow pé òun kọ́ ni òun bàbá ọmọ yẹn. Sam Larry did not sleep with Wunmi o. Sam Larry did not sleep with Wunmi, but Sam Larry
Never. Never.
Sam Larry was working for Elegushi. So that as at the time that he modulate ẹ, ṣé mọ̀ pé gbogbo nǹkan tó dá wàhálà ilẹ̀ náà ni pé Mohbad fẹ́ sá lọ, they have to do DNA fọ́mọ yẹn, and you know, in an embassy tó fẹ́ sá lọ, wọ́n á ní kó ṣe DNA fọ́mọ. Then Wunmi was reluctant to do DNA, and that was why the whole ìjà bẹ̀rẹ̀. Tẹ́ bá dẹ̀ notice, àdúrà já wa sí kíní kan pé bọ́n ṣe máa ń jà nìyẹn, pé á dẹ̀ ń jà nínú ilé as at that particular day, pé á jà nínú ilé particular. Mi ò expect ká ní kí àdúrà sọ nǹkan kan fún wa mọ́ náà. Kí ni àdúrà fẹ́ sọ? Already ó sọ fún wa pé máa ń jà, ó dẹ̀ náà ń jà lókè. So
Ẹ ṣí àkíní, ẹ ṣí àkíní, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí ẹ.
Ṣé you understand? Àdúrà ti sọ fún wa pé à ń jà lókè ńjọ́ yẹn, pé mọ́ ṣe máa ń jà nìyẹn tí bàbá òun máa wá ń parí ẹ̀. Ẹ jọ, kí la fẹ́ kàdúrà sọ? Ṣé kàdúrà sọ pé ókè, Wùmí ló pa á? Àdúrà no, it's just like ọkùnrin ni yín, kí n gbé àbúrò mi sọ́dọ̀, kó sì káàbúrò mi dẹ̀ close mọ́ ìyàwó mi, kó mọ nǹkan tí ìyàwó mi ṣe pé this one woman is deadly. Kò lè sọ̀rọ̀ ju nǹkan tó ń sọ yẹn lọ, kò lè sọ̀rọ̀ ju tó sọ yẹn lọ. Ẹ̀mí ló tì jáde fún ọ̀ba nǹkan tó sọ yẹn gan, because he's not ready to talk. Tẹ́ bá watch ẹ̀ dáadáa, he's not ready to talk. Òun kà tó nǹkan sọ kan, ó regret pé ah, àwo ìmùlẹ̀ táwọn ṣe o, torí ẹ̀ ló fi lóyún òyì ń kọ́hún. So we all knew how they ìyẹn òun ṣe pé wọ́n sọ fún wa.
Even gan interview tó ń ṣe pẹ̀lú Westo yẹn gan kan tó pé bóyá nǹkan tó ń ran létí nìyẹn pé ọ̀gbẹ́ni.
Ẹ̀jẹ̀ òun náà rán létí pé ọ̀gbẹ́ni, jẹ́ kó rí ẹ pé o máa kú o, rò pé eré ni ló fi sọ pé òkè òun wà limited pẹ̀lú nǹkan tó ń lè sọ. Spending will not say anything. Tá a bá hope lórí Spending, à ń tara wa ni, because oath yẹn ti fi ń dẹ́rù bà wọ́n. Tó bá ti sọ ikú tó fẹ́ kú, wàá padà wàá kú náà ni. We all knew this one. Ṣẹ́rí issue Naira Marley, ẹ má play music Naira Marley, ẹ play tá a bá play, ok, nísìsiyìí tá a bá láti da àti da ọmọ nù àti omi ìsanwó àti omi ìwẹ̀, irú orin tí Naira Marley release yẹn, Ta ni Bàbá Bèjì, is a very good leeway. Ọ̀nà kan nìyẹn tó indicate pé there is nothing tó ń ṣẹlẹ̀ sáà méjì. Ṣebí Naira Marley ló gbé Wùmí fún Mohbad? Ta ló fẹ́ mọ Mohbad? Ta ló mọ? Ta ló mọ?
Ó gbé fún ní virgin, ó gbé fún ní virgin.
Kò gbé fún ní fájì yẹn. Ọ̀gbẹ́ni májà sọ gbogbo yẹn. Ṣé fájì bíi báwo? Ah, ṣé bí Naira Marley ti sọ fún wa pé Marita ni, so kò gbé fún ní fájì. Gbogbo ara ọmọ tó ń sun ilé ẹ̀, ọmọ tó ń sùn nílé ẹ̀, tó ń gbélé ẹ̀ ló gbé fún ní fájì.
Tó kò bá virgin wá.
Kò bá fájì wá ọ, òun náà mọ̀ pé òun ò lè bá yẹn, kò bá fájì wá.
Tó kú bọ ní.
Níbo ọmọ tó ti fọ́ káàkiri?
Ẹ kèlèbè tí èlèlè.
Ọmọ tó yẹ pé kò ṣebí, ok, Mohbad gangan pé transformer now. Ṣé máa bá dẹ̀ wá disvirgin yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ náà ló máa transformer káàkiri? Ṣé bó sì máa dùn díẹ̀díẹ̀ àbí? So oyún yẹn, tẹ bá wo gbà tí wọ́n ń ṣe baby shower.
Ẹ jẹ́ pé Deborah ò gbọ́dọ̀ má gbọ́ ṣó yìí. Ẹ máa sọ̀rọ̀ lọ́sàn.
Tẹ bá wo gbà tí wọ́n ń ṣe baby shower, that Mohbad was crying that day. He was not happy. Ah, ọmọ ọlọ́mọ, but well, since tó yẹ pé òun fẹ́ràn ọmọ yẹn, òun dẹ̀ mo ṣe rí mú Mohbad ò já. Let me tell you, Mohbad ò já because he is a complete gentle boy. Kò já. Bẹ́ẹ̀ni, mo tẹ bá wo fídíò kan wà tí Bella Shmurda pè pé jẹ́ káwọn lọ síbì kan, ó ní à Òun ò fẹ́ lọ bẹ̀yẹn. Bella Shmurda ní ẹ kó ká lọ ní òkè tó bá lè wá gbé òun nílé. Tẹ bá wo Mohbad gan, even from the voice tó fi ń kọrin, you know he's a complete gentle guy. Mi ò jiyàn pé ó mú gbogbo nǹkan tó ń fún mu tó fi ń kún lóorun. Ṣé àwa náà la mú wá gbogbo ètí òun fún rẹ̀ sọ pé aṣọ tó ń dàbò ń lórí yẹn? Ṣé àwa náà la, ṣé àwa ta ní justice for Mohbad náà la sọ? Ṣé Mohbad kọ́ ló sọ fún rẹ̀? There was one day I called the phone line of the father. Are you there? Hello?
Ẹyin sà ń gbọ́ yín.
I called the phone line.
A wà pẹ̀lú yín, sà.
I called the phone line of chief, that is the father. Mo wá ní, "Bàbá, kí ló dé tẹ̀yin ò sọ̀rọ̀ sí gbogbo nǹkan tó ń lọ tọmọ yìí ń ṣe nǹkan kan?" Ah, oníṣẹ́ bàbá tó bá wà tó bá ń gbọ́rọ̀ yìí, wọ́n máa gbọ́ nísìn. Nígbà tí mo pè wọ́n pé, "Bàbá, ṣé bí Wùmí ṣe ń ṣe tẹ́ ń wò báyìí nǹkan kan?" Ó lóun nìkan nìyẹ́ ẹ̀bí fóun, pé òun sì ti pẹ́ tóun ti rí i pé àfìgbà tó lóun lọ́kọ tí wọ́n ló ń fẹ́ olórin tó tún wálé, and ọ̀rọ̀ àwọn ọmọ kéékèèké sí òun ò lè dá sí, òun ò mọ bọ́rọ̀ wọn ṣe ń lọ, pé kí ni mo fẹ́ kóun sọ? Ṣé kóun sọ pé Wùmí ìsọmọ òun ni, àbí sẹ́yìn lè sọ pé òun ló pa ọkọ ẹ̀? Àwọn mọ̀ pé ọmọ líle ni, ọmọ búburú ni, ọmọ dáadáa ni tá a gbọ́dọ̀ dákọ. Òun sì rò pé ó ti change ni. Ṣé mọ̀ bàbá ti sọ̀rọ̀, so we don't expect bàbá to be coming to internet. Kò sí nǹkan tí ẹ dá lè fẹ́ fi internet sí, bàbá tó ti dàgbà. On the issue of Karimo, Karimo, mo mọ̀ Karimo gangan dáadáa dáadáa.
Irọ́ ni o, daddy, ẹ gbé wa débẹ̀.
Ṣé bí kí ni Karimo ń gbé tẹ́lẹ̀? Bariga, go and find out.
Ló ti ń ta pọ̀n mọ́.
Bariga ló ń gbé. I know the family, I know the mother so well now.
Ńbẹ wọ́n ṣàní báyìí gbà lọ.
I am a barrack boy too, so ẹ gbàgbé gbogbo yẹn. Mo mọ̀ wọ́n gan, mo mọ̀ wọ́n gan, but tí issue bá ti dé bá, okay, there was one day tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, mo sọ pé, "Wùmí, kí ló ṣẹlẹ̀ gangan?"
Ẹ mọ̀ wọ́n.
But